Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fọláṣadé Ògúnwùsì. Àdàgbà kọ́mọyọ́kù wájú pé àdàgbà kọ́mọyọ́kù wájú ẹ̀fẹ̀sẹ̀ rẹ̀. Ẹ̀sùn bá ọjọ́ kẹ̀ǹgà ìlà lórí rẹ̀.
Ẹ ṣé gan. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Ọba tó lànà, òun ló lónìí, òun ló lọ́la, ọba tó ní ọjọ́ gbogbo. Kábíyèsí, ọba tó gba ìdọ̀bálẹ̀ àwọn ọba, òyígíyigì Olódùmarè, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Mo ṣèbà Olódùmarè. Màá tún súnmọ́ wájú, màá ṣe ìbà ọkọ mi, Àkàndé tèmi, Adéyọ̀bọ̀ṣà. Lẹ́yìn ọba Olódùmarè, òun ni Ọlọ́run mi ní ayé. Mo ṣèbà bàbá mi, mo ṣèbà ọkọ tèmi, Ọ̀rúnmìlà ọkọ odù, kirikiri bìtì, ọmọ ayíkítí ògún.
Olóyè aládé ọ̀ní ìṣà. Àkùrẹ́. Òkìrìkìrì nìfù, ọ̀pọ̀jọ́ lè jò káàṣì lè nílé.
Ọmọ erin gbọ́ngàn ilé, ọmọ erin gbọ́ngàn òde, ọ̀jájá ọba àfẹ̀dé pọ̀tẹ̀ mọ́lẹ̀, àrólé Oòduà, ẹkùn ọkọ ẹkùn, jìgbìnì jìgbìnì bí àtẹ àpò.
Ọba yìí ló.
Àyà àti
Èyí orí ọ̀gọ̀dọ̀ láṣàdé.
àlejò tọ́jú onílé.
Ọ̀yọ́dọ̀ lọ́kọ́lá àlàsẹ́yìn.
Forí kunkun ńlá gbogbo ìlú já. Àlàká ọmọ àpárá. Ọmọ wúrà ọlá. Ọmọ olúrọ̀pọ̀. Ọkọ Fọláṣadé. Adígé màlàjà awo funfun. Onígbó funfun. Aláṣọ funfun. Alálà funfun gbòòrò. Ọkọ Ajíbọ́lá. Ọkọ Adérónkẹ́. Ọkọ Ọpẹ́olúwa. Ọkọ Tóbilọ́ba. Ọkọ Tèmítọ́pẹ́. Bàbá Adéọlá. Bàbá Adéwàmíwá. Bàbá Tadéníkàwò. Bàbá Adébùkúnmi. Ẹ tí bá ní kí n máa kí ọkọ mi, àní kúrò nílé mi. Ẹ jẹ́ kí.
Ọ̀ní ìṣàdéyàyè àbáyé. Ọba wíwọ̀ lówó. Ọ̀ní ìṣàdéyàyè.
Lẹ́yìn ọkọ mi, mo júbà Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ó ní ọ̀run tó mọ àlà. Mo ṣèbà Ọ̀rúnmìlà lónìí. Mo ṣèbà Ọbàtálá, ọba tó ṣà, ọba takuntakun. Mo ṣèbà Ògún lákàyè Ọ̀ṣunmọ̀lẹ̀. Mo ṣèbà Ṣàngó, ọba wọn lólùkòso, ọba kòso, Ṣàngó ọkọ ya.
Olùkóso ní ọ̀pẹ ní bàbá pé òkú, ọba kòso ní ọ̀pẹ ní bàbá pé ọkú.
Ẹ mojúbà Ṣàngó lẹ́nu. Oníná lẹ́nu, oníná lójú.
Ojúbà Ọya lénìí. Ojúbà ẹ̀yin ìyá mi. Àwọn ìyá mi òṣòro.
Ìbáṣe.
Ẹ̀yin ìyá mi Àlàkẹ́, Àpèkẹ́, Àmọ̀kẹ́.
Ìbáṣe.
Mo ṣèbà yín lénìí o.
Ìbáṣe.
Èṣù láàlú ògiri òkò. Lómi ńlé fẹ̀jẹ̀wẹ̀. Ìlàṣọ ńlé ó fi mọ̀kímọ̀ bóra. Má ṣe mí o. Ṣe nìkan kan. Ètò tí ń bọ̀ ni kò máa lọ. Àróyè ojúbà ẹ̀ lénìí o.
Wọ́n ti pa.
Mo wá júbà Olókun. Olókun Sunny Adé. Mo júbà Olókun lénìí. Torí mo ti bẹ́ja ńlá mulẹ̀, ó di dandan kí n rírí Olókun. Mo bá kọ̀ǹkọ̀ mulẹ̀, ó di dandan kí n rírí Ọlọ́ṣà.
Ìbáṣe.
Mo júbà Olókun lénìí o. Mo júbà Ọ̀ṣàrà lénìí. Gbogbo omi ni mo pè. Gbogbo omi pátápátá ni mo pè lénìí. Mo júbà gbogbo àwọn irúnmọlẹ̀. Mo júbà àwọn eléré ọmọ. Mo ṣèbà àwọn ẹgbẹ́ mi.
Ìbáṣe.
Ẹ̀yin ẹgbẹ́ ayé, ẹ̀yin ẹgbẹ́ ọ̀run.
Ẹ̀rọ wá.
Ṣèbà yín lénìí.
Ìbáṣe.
Àwọn oṣó ayé, mo júbà.
Ìbáṣe.
Àwọn oṣó ọ̀run, mo ṣèbà yín lénìí.
Ìbáṣe.
Gbogbo irúnmọlẹ̀ pátá, irúnmọlẹ̀ ìgbàkọ̀tún, irúnmọlẹ̀ ìgbàkòsì, mo ṣèbà yín o.
Ìbáṣe.
Ẹ jẹ́ kó jú mi ṣe. Ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú.
Ìbáṣe.
Mo júbà yín o, ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìkà.
Ìbáṣe.
Èmi náà ni mo tó bẹ́ẹ̀ láti pè yín lórúkọ yín. Torí mo ti bá yín jẹ lóríta, mo ti bá yín mu lóríta, mo tún ti bá yín bà lóríta mẹ́ta ọ̀màrà.
Ìbáṣe. Ìbáṣe.
Mo júbà yín lénìí.
Ìbáṣe.
Mo júbà Ọ̀ṣun yèyé. Orí yèyé. Orí yèyé Ọ̀ṣun.
Ìbáṣe.
Mo júbà yín ìyá mi.
Ìbáṣe.
Awẹ́dẹ ó tó wọ́mọ.
Ìbáṣe.
Omi o, ọ̀tá o, ẹ̀rù o,
Àká o, èrè yèyé.
Mo júbà Èṣù ọ̀dàrà. Èṣù, mo fi tiẹ̀ ṣe lénìí o. Má ṣe mí, ṣe nìkankan. Ẹni tó ti ń bọ̀ náà ni kó máa lọ jẹ́jẹ́. Èṣù láàlú ògiri òkò. Olómi ńlé fẹ̀jẹ̀wẹ̀. Òláṣọ ńlé fi mọ̀kímọ̀ bóra.
Ìbáṣe.
Èṣù, mo pè ẹ́ o.
Èṣù ó lè pè.
Èṣù ọ̀dàrà.
Ìbáṣe.
Mo júbà Yèyémọ̀já. Mo júbà Yemọja, Yemọja omi. Mo júbà Ẹ̀sìnmìrìn náà lénìí. Mo júbà Yèyé Mòlú tó jẹ́ ìyálé mi.
Ìbáṣe.
Orí yèyé.
Ìbáṣe.
Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wa tá a dìde lénìí. Tá a wá bọ Olókun. Kí n tó bẹ̀rẹ̀, màá kí ẹ̀gbọ́n mi, torí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Ìdílé kan náà la ti jọ wá ní Láfogído. Yèyé Lára Fáṣọlá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ pé ẹ̀jẹ̀ ni wá. Mo kí yín lénìí.
Láti Ifẹ̀ ló bọ̀ ní Láfogído.
Gbogbo àwọn irúnmọlẹ̀ á máa tì yín lẹ́yìn.
Àṣẹ wà.
Ẹ wá ní ṣìṣe, ẹ ní ṣìfọ̀.
Ṣe. Àṣẹ.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àṣẹ.
Lọ́jọ́ tíbi bá wà lọ́nà, ẹ ní yabẹ̀.
Ṣe.
Láṣẹ gbogbo àwọn tó láyé, ojú burúkú ò ní wò yín.
Àṣẹ.
Ẹnu burúkú ò ní kọnu sí yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àṣẹ wà.
Gbogbo nǹkan táwọn igba irúnmọlẹ̀ Ẹ̀ ní ṣìlò. Àṣẹ Olódùmarè. Ẹ wà ní rí kú ọmọ. Àní fojú sunkún ẹ̀yin náà. Àṣẹ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin ìjòyè onífìlà funfun, we call you white hat chief. Thank you so much for coming. Mo ti sọ pé mi ò ní sọ Gẹ̀ẹ́sì lé. Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọpẹ́ pàtàkì fún Ọwá, olórí olókun tìlú Ifẹ̀. Ẹ ṣé, ẹ kú ìdílé mú. Yemọja, mo kí yín o, ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, á máa ju yín ṣe, àṣẹ Olódùmarè. Ìbílẹ̀, mo kí yín o. Ẹ kú ìdílé mú, ẹ ní ṣìṣe, àṣẹ Olódùmarè. Ẹ bẹ ṣe ń ṣojú wa nílẹ̀ Ifẹ̀, Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bùkún yín. Ẹ wà ní ṣílẹ̀tẹ̀, àṣẹ gbogbo àwọn alálẹ̀. Kábíyèsí, mo kí yín o, mo kí gbogbo orí adé tó wà ń jókòó. Lórúkọ ọkọ mi, bàbá mi, Ọọ̀nirìṣà, aláṣẹ lórí gbogbo òrìṣà, òkìrìkìrìbìtì. Bàbá ní kí n kí yín, kí n ṣe yín pẹ̀lẹ́. Ẹ ṣé gan, ẹ kú òdìdé. Gbogbo wa ní pátápátá ni bàbá ní kí n kí, bàbá ní ṣe yín pẹ̀lẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn tí mi ò pè lénìí, mo fi tọkàntọkàn kí yín. Mo tún wá fẹ́ kí èèyàn pàtàkì tó wà láàárín wa, ìkejì ìyá mi, àǹtí, mo kí yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa tá a péjú, tá a pé jọ lénìí, mo gbà ládùúrà pé Olókun á gbè wá. Bá ṣe bá lọ bọ Olókun lénìí, gbogbo nǹkan tá a bá béèrè láṣẹ Olódùmarè, láṣẹ gbogbo àwọn tó nílẹ̀, Olókun á gbélé wa lọ́wọ́. Àwa rí ajé jẹun, àrájé ṣe nǹkan tó dáa, àá gbé ayé, àá ní owó lọ́wọ́, àá ní ọlá lọ́wọ́, àní táwọ́ ná, láṣẹ àwọn tó láyé, láṣẹ àwọn Olódùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àpọ́nlé mi o.
Bí ẹ dúró kí ẹ wúre ire.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.